Wàsíù kó àwọn àpàdàbọ̀ lórí ọ̀rọ̀ yín o. Wọ́n ní oníṣẹ̀kẹ̀rẹ̀ sá. Wàsíù mọ̀ọ́mọ̀ má gbé onílù wọlé torí nǹkan tó ṣẹlẹ̀ sí Àyànlọ́wọ́, bàbá Àyànlọ́wọ́ Àyànkúnlé, tí ìyẹn fà ju I better pass my landlord generator lọ lórí ìkànnì táwa. Ṣé ẹ ní nǹkan tá à ń sọ nìyẹn? Nǹkan tí Wàsíù ṣe ò dáa o. Ẹ má bínú pa àtúnyà bàrà o. Ṣé ẹ mọ nǹkan tí Wàsíù ṣe? Ṣe mọ̀ pé gbà tí àwọn pípù yẹn, tí ọ̀rọ̀ Kúnlé Àyànlọ́wọ́ ṣẹlẹ̀, Wàsíù lè ní láti máa sọ wípé káwọn àwọn onílù tó kù, gbogbo àwọn elégbè wọn, gbogbo àwọn onílù yẹn, pé kí wọ́n máa jáde sórí afẹ́fẹ́, pé kí wọ́n máa sọ̀rọ̀, kó máa parọ́ pé àwọn lò tẹ̀, àwọn kọ́lé méjì mẹ́ta lẹ́yìn Wàsíù. Irọ́ ni o. Èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé irọ́ ni. Audio houses, audio hotels ni wọ́n ní. Tí ì bá ṣe pé mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé ibi tí n bá fọ̀rọ̀ sí mi fẹ́ yẹsẹ̀ kúrò bẹ́ẹ̀, mi ò bá tú àṣírí nǹkan fún yín débi wípé, ṣùgbọ́n ó padà sọ̀kọ́ọ̀mù fún mi ìyàlájẹ ni. Mo wá rò pé mo dáríjì ẹ, pé mo yọ̀rọ̀ ẹ kúrò ní ìta fẹ́ sọ. Confam ní àbá àti irọ́, irọ́ ni gbogbo wọn pa. Wàsíù ò treat wọn dáadáa. Wàsíù ò treat wọn dáadáa. Lẹ́yìn ìgbà náà ni wọ́n lọ ń búra. Àní ṣe jáde sọ̀rọ̀, àní ṣe báyìí fún ẹ Wàsíù, káwọn boys ẹ lọ búra. Lẹ́yìn gbogbo ìbúra ẹ̀ tí Wàsíù tún wá fẹ́ wá sí US, Wàsíù ò mú onílù kankan dání. Ọ̀rọ̀ onílù, àwọn onílù sún Wàsíù, Wàsíù ò mú onílù dání o. Kó àwọn àmọ̀ ní wọn ò mú onílù kankan wá. Kó àwọn ó mú àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ wá. Mo ṣe bá wa ṣètò yẹn dáadáa o. Ìkan lára àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ yẹn padà sá lọ lẹ́yìn gbogbo ìmùlẹ̀, gbogbo ẹ̀. Kò sẹ́ni tó máa wá Amẹ́ríkà tí ó padà. Èyí tó bá padà wà láìkọjá sí ni. Lẹ́yìn gbogbo ìmùlẹ̀, lẹ́yìn gbogbo ìbúra, Wàsíù ṣóògùn ni ò ṣiṣẹ́ mọ́ ni. Ó ṣẹ̀kẹ̀rẹ̀ kan gbàdà gbérọ́, ìyẹn já sí. Mi ò blame ẹ̀. Àwọn ọmọ táyé kọ́rẹ́ǹsì tó sá lọ ń jò ní ṣáyé wọn ó tiẹ̀ tó yẹ kí n tiẹ̀ wá béèrè wọn. Ṣáyé wọn ò ti nítumọ̀ Canada. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ti ń jẹ tọ́kì, wọ́n ti ń jẹ gíra. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n lọ sí Chinese restaurant. Bírú àwọn wàhálà bí èèyàn bá gbé chicken fún àwọn ọmọ yẹn, wọ́n á ṣe pè fún yàn ni pé kí ló ń jẹ́ chicken. Chicken ti sú wọn, wọ́n ti gbádùn ayé wọn. God bless you. We don't want holiday husband o. God bless you. Mọ́mí Fọlákẹ́mi Juliet. Bẹ́ẹ̀ ni àfẹ́ holiday husband fáwọn èèyàn wa. No distance marriage. No, no, no to that. Ẹ ṣé jàre. Àwọn boys tó sá lọ lọ́jọ́ kìíní àná wà láì ayé wọn padà nítumọ̀ bí tán sá lọ ní Canada. Mọ́ọ̀sì gbogbo àwọn tó wà nílùú òyìnbó, ayé wọn padà nítumọ̀. Oníṣẹ̀kẹ̀rẹ̀ Wàsíù. Wàsíù kò àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ padà gbérọ́. Ó lóun ò kó nínú wa, kò kó nínú wa, inú àwọn onílù ń bí pẹ̀lú gbogbo àwọn Kàbírù àbí kí ni jẹ́ Kàbírù onílù àbí kí ló lè ń jẹ́ ẹ́ gbogbo. Pẹ̀lú bọ̀bọ̀ àwọn bọ̀bọ̀ tó tiẹ̀ tó parọ́ fún ẹ tó fún Wàsíù ní pákéjì, wọ́n fún Kwam ní pákéjì gan. Àwọn ṣe dáadáa o, àwọn ṣe dáadáa dé tàwọn o, àwọn ọmọ bíi tí Àyànlọ́wọ́ ti rí kíní kankan o, àwọn kọ́lé méjì, bóun ṣe wà bóun ṣe kéré nú ayé yìí, òun ti kọ́lé méjì, òun kò tẹ́ẹ̀lì. Ìkan náà, ìkan wà lára wọn tó jẹ́ wípé jẹ́ sọ fún ìkan wà tó kọ́lé nígbà tó ń ya fọ́tò ní èmi ò kì í gbé nǹkan jáde ní àpò dọ̀họ́ òun náà fi ṣe wíńdò àwọn yàrá méjì yẹn, yàrá tí ò kọ́ tán uncompleted building, wọ́n wá kó àpò síbẹ̀, ó wá ń fọ́nbù. Ìwọ ti kọ́lé lẹ́yìn kíní kan lẹ́yìn Wàsíù, pẹ̀lú gbogbo fẹ́ fún Wàsíù packaging, pẹ̀lú pé support Wàsíù, ṣó yẹ kí Wàsíù travel kó má mú yín lọ? Kí wá lè rè yín pẹ̀lú gbogbo rọ packaging tẹ́ wá pa lórí social media? Kí ni èrè yín? Kí ni èrè yín lẹ́yìn Wàsíù? Pé ẹ pọ́n Wàsíù lé, ẹ fún packaging. Ó dáa, àbí tí wọ́n bá ti ń ṣe lèèyàn ti máa ń, àbí tí wọ́n bá ti ń ṣe náà ni ó ti ń jẹ fine.
Ṣùgbọ́n gbà tí Wàsíù tó wá di pé wọ́n jàjà sílẹ̀, èyí Fáṣákin tó ti sọ di ológun àgbòjẹ̀dí, tó jàjà sílẹ̀ pókè kóun náà tiẹ̀ dé Amẹ́ríkà, kó tiẹ̀ ṣe ṣó àwọn ṣó mélòó kan tó pa, kò parí ṣó tó ṣe o. Àwọn èèyàn èrò lọ. Bọ̀dá Wàsíù, ẹ̀ẹ̀rẹ̀ èrò ẹ̀ẹ̀rí Burna Boy nígbà tó ṣe ṣó, ẹ̀ẹ̀rí bèrò ṣe pọ̀ tó ni. Ticket yìí wọ́n padà tà ní $20 $20 ní. Ìyálájé má tí ì bẹ̀ speaker. Ẹ wá ṣe fídíò tẹ wá ṣe, tẹ fi sọ̀rọ̀, tẹ fi sọ story gbà tẹ délé pé ẹ wá sí Amẹ́ríkà, ṣó tẹ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá edit gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ wá ṣé rò ìjẹ́ tẹ wá ṣe ìtẹ́ wá Nàìjíríà, tẹ wá Amẹ́ríkà, ṣé rò tẹ ń ṣò wá yẹn, ṣé rò ti sin ní àbí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ mọ̀ tara yín, èèyàn tọrọ ẹ̀ bí ìyá àfin tọ́lọ́mọ ẹ̀kọ́ ó ní ṣé èbó, ẹ dákun, ṣé èbó ló bí? Ẹ wá ń tanra yín, ẹ mọ̀ gúnra yín ṣòfò. Ẹ wọ́n ní yẹ̀yẹ́ máa ń dùn yàn, ẹ má bínú o. Wọ́n ta ticket $20 $20. Ẹ á Wàsíù, bọ̀dà Wàsíù, ẹ jẹ́ fi bọ̀dà sí torí wọ́n jù mí lọ. Bọ̀dà Wàsíù, ah, ó ga o. Ẹ̀yin èèyàn gan tẹ̀ wà l'Amẹ́ríkà, ẹ̀ nice o. Ṣé ẹ fẹ́ gbọ́ orin wọn ni àbí kí ló dé tẹ̀yìn náà fi wá tẹ takútẹ̀ jáde? Tọ́wọ́ fẹ́ yẹn wọ́n wá padà lu ticket ₦20 ₦20, $20. Irú kàtìkàtì wo wá nù? Ẹ fọ́ àǹdí mi o. Ṣé ẹ kí ló tẹ̀ wo tí tẹ̀ jáde kẹ́ wo bọ̀dà wàhálà sí torí ẹ̀ ti forin kọrin fẹ́mi tó ti fẹ́mi ní kíní pé ah, irú àwọn ìyálájẹ yẹn, mò ń bọ̀ l'Amẹ́ríkà lọ́ni tó bá ti di July 4 látún máa ṣe kínní, tó bá di July 8 la máa tún ṣe kínní. Ah. Kẹmọ olùgbàdo ticket $20 $20, ẹrù bá àgbọ̀ àwa gbà wá kàn sí nílẹ̀ dàkọ̀ wò ṣé ẹ wá rówó pa báyìí bọ̀kílẹ̀ tẹ̀ tí wọ́n fi sápò ní Amẹ́ríkà? Ẹ parí sóò àbí bò wá ní báyìí sóò sún ọmọ bàbá lọ túra mú Ọlọ́run sẹ́rí tán wáyé wọn ò múra tán lé. Àràbà fẹ́ lọ túra mú pé ah, ṣé di èèyàn ẹ̀rí mi ni wọ́n ṣe kìkì tó ẹ. Ọlọ́run, bàbá ẹ lọ túra mú o, tẹ wo tẹ wá yẹn, ẹ túra mú. Àwọn boys kan tí ò tó yín, ẹ rí wọn tó bá jáde tó bá kọrin, àwọn èèyàn máa tú yáyá wá tú yẹyẹ ni, wọ́n máa bo stage wọn ni. Ẹ ti ẹ̀dá Amẹ́ríkà, Amẹ́ríkà ò tiẹ̀ mi jìjì pẹ́ tiẹ̀ wá. Ọlọ́run ṣàánú o. Gbà wọn tiẹ̀ tí ní wọ́n lu ticket gbàǹjo. Ẹjọ́ tí bọ̀dà wà tí ó bá ti máa wá next time, ẹjọ́ wọ́n lẹ̀ ń bọ̀ ní Indianapolis, ẹ̀jẹ̀ wá o, ẹ wá o. Ẹ jẹ́ sọ fún mi tẹ́ bá ti ń bọ̀ ká bá yín polówó pé ẹ̀ ń bọ̀, ká sì sọ fún káwọn èèyàn jáde kán wò yìí. Yẹ̀yẹ́ máa ẹ̀ ọ̀ ó dáa. Mọ́mí Wùmí Adéníyì, bó ṣe wà ní bá ti ń bọ̀ wá ní Indiana State, ẹ jẹ́ ká mọ̀ ká bá yín pariwo sáwọn èèyàn kó ká sì bẹ̀ wọ́n kán bọ́ ọ̀tà. Ìtàn lọ ń patẹ́ lọ ń fọ́ èèyàn tó lọ ń wà àmọ́ bá tiẹ̀ ṣe sọ $20 $20 kò buyì kún yín rárá. Ticket mélòó lẹ wá tà? Kò sí ìrànlọ́wọ́ fáwọn èèyàn láti ibikíbi. Àgbàlá Gabriel tó tún ran àwọn èèyàn lọ́wọ́, àwọn ọmọ Nàìjíríà náà ni, àwọn Yorùbá wa náà ni, wọ́n dìtẹ̀ ẹ̀ ni, wọ́n dìtẹ̀ ẹ̀ ni. Àwọn kan wà tẹ́ pé ìrànlọ́wọ́ tó ṣe ó ń bí wọn nínú, bí kọ́tẹ̀ ẹ̀ jábọ́, bí kọ́tẹ̀ ẹ̀ jábọ́, bí kọ́tẹ̀ ẹ̀ parun ni wọ́n dúró dè. Tọ́lọ̀ sì jù wọ́n lọ. Ẹni tọ́lọ́run ò bá gbé ṣubú, ṣẹ̀dá kan lè gbé ṣubú? Adùn ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí, adùn má ṣe ni tọ́lọ́run ò lọ́wọ́ sí, kò ní ṣeé ṣe. Ìtọ́lọ́run bá ti lọ́wọ́ sí á ṣeé ṣe. Tó bá ṣe ti ìmọ̀ èèyàn ni á ṣubú, ṣùgbọ́n tó bá ti jẹ́ ti ìmọ̀ Ọlọ́run, ó máa dúró ṣinṣin ni. Tó bá ti jẹ́ ti Ọlọ́run, ó máa dúró ni. So gbogbo ẹ̀yin tí ẹ kàn wá ní dúró, ó lè mọ́ ṣàgbàlá Gabriel nìkan, bóyá ẹ bá níyàn ní fámílì yín tó ṣà ń wù yín bí kò ṣe yín ṣe yín bí kẹ́ni yẹn ṣubú, bí kẹ́ni yẹn ṣubú, lára èyí tẹ̀ ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ìjọba wọ́n ṣe tiwọn, àwọn aráàlú gangan fúnra wa, àwa náà ò dáa, ìjọba ò dáa, aráàlú ò sunwọ̀n. Ẹni tẹ́ ẹ̀ expect gan Ẹni tó ga á fẹ́ gbé ṣubú. Tí mo sì mọ̀ pé ẹni tọ́lọ́run Ọlọ́run gbé ga ni, ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Ó lọ́rọ̀ Àgbàlá Gabriel. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin abí ọmọ tòótọ́, èyí tó máa ń pè ní Alájẹ́. Mo máa ń rí message yìí, "Alájẹ́, please let's be praying for Àgbàlá Gabriel." Ètò jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Ta ló máa lọ́mọ 30 years tí ó gbàdúrà pé kó wó lulẹ̀? Ta ló máa lọ́mọ tó ga tó máa gbàdúrà pé kó ṣubú? Ẹ ṣe jẹ́ ká fi rora wa wò. Ká tó sọ̀kò mọ́mọ ẹyẹ, ẹ ṣe jẹ́ ká kọ́ mọ́ òkò yẹn náà ká fi dánra wa wò náà. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àǹtí, gbogbo ẹ̀yin tẹ́ support Àgbàlá Gabriel, tẹ́ ẹ gbàdúrà fún, tẹ́ ẹ fẹ́ kó ṣubú, ọmọ àwọn ọmọ tí yín náà ò ní ṣubú o. Ìwọ tó bá tí ì bímọ ò ní ṣubú, àwọn ọmọ tó bá tún bí lọ́jọ́ iwájú ò ní ṣubú. Àwa ìyá, àwa ò ní ṣubú, àwọn ọmọ wa ò ní ṣubú. Kò sí nǹkan méjì, nítorí pé aró ọjọ́ ọ̀kúnlẹ̀ wọ́n ṣe ń dẹ̀jẹ̀ léèyàn lórí ni. Aró títa àti ríro láti tọ́ ọmọ ni. Kéèyàn tó gbóyún kó wá tọ́ ọmọ títí tí tó fi pé ọgbọ̀n ọgbọ̀n ọdún, tó sì lójú ẹ̀mí ẹ̀ tó wá rírú ọmọ yẹn tó wá ń ṣe dáadáa. Àwa ìyá tájá bí ọmọ, a gbọ́dọ̀ àní dúró ní dúró wípé káyé ọmọ náà bàjẹ́, nítorí pé àbí òbí tí ò bá fẹ́ kí ayé ọmọ tòun bàjẹ́ kò ní lọ́wọ́ sí káyé ọmọ ọlọ́mọ bàjẹ́. Wàá lè sọ fọ́nà pé àdàbí tí bàbá yé ọmọ ọlọ́mọ jẹ́. Kẹsì mọ́ ráwọn ìyá wa kẹ tó sọ̀kọ́ báyìí, wọ́n ti mọ̀ pé àdàbí tí bàbá yé ọmọ ọlọ́mọ jẹ́, ayé ọmọ tèmi ò ní bàjẹ́, nítorí pé iṣẹ́ ọwọ́ wọn dá wọn lójú pé wọn ò bá yé ọmọ lọ́mọ jẹ́. Lẹ́sẹ̀ máa rí táwọn ìyá yìí ṣe máa ń sọ bẹ́ẹ̀. Nínú àwa ní ìsìn ayé ti bàjẹ́, nínú àwa táwọn wá sórí social media, mélòó ló lè fọwọ́ sọ̀yà wípé òun ò bá yé ọmọ lọ́mọ jẹ́? Ẹlòmíì wà nínú comment section ló ti bá yé ọmọ lọ́mọ jẹ́ o. Ẹ wo lady tó ń pè ní àǹtí táwọn tó máa ń ṣe make up yẹn, tó máa ń ṣe àǹtí táwọn àdìtẹ̀ lọ àbí nǹkan báyìí, àǹtí táwọn àtẹ́lọ̀, lady comedian yẹn tó fọ́ nìyẹn. Mo máa ń wo show lady yẹn, very pretty lady, ó dẹ̀ wà talented when it's come, ó wà gifted o nípa makeup, ó máa ń ṣe makeup gan. Mo máa ń wo àǹtí táwọn yẹn, mo máa ń wà lórí show ẹ̀ tó láwọn kan wà tí mo máa ń wò. Mo máa ń wo ìyá Sádíkù, mo máa ń wà lórí péjì ìyá Sádíkù. Tí bá fẹ́ rẹ́rìn-ín, máa lọ sọ́dọ̀ ìyá Sádíkù àti bàbá Sádíkù àbí àti ìyá Arámọ́ tó máa ń ṣe, mo máa ń wò wọ́n. Mo máa ń wo lady àti táwà yẹn, àti táwọn wá, ṣé táwà ni àbí táwọn wá? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ṣé táwọn wá kọ́ ni àbí táwà? Bóyá àti táwọn wá àbí nǹkan tó máa ń ránṣọ báyìí, tailor ni, tó máa ń rọrùn kúràn báyìí, tó pò lò ránṣọ fún Ìyábọ̀ Òjó kíní kankan, àwọn sójà wa padà gbé òkú sẹ́ni tí ò tí ì ránṣọ fún. Ó máa ń bá sọ́jẹ́ tiẹ̀ báyìí ni. Ó dẹ̀ tún máa ń ṣe makeup, makeup artist tún ni. Ṣé ẹbí kò ṣe makeup lọ́jọ́ yẹn? Ó ṣe, ó dẹ̀ gbéṣẹ́, ó fi ń polówó ọjà ẹ̀ ní. Tẹ bá rí ẹgún máa kan, mo lọ sórí péjì, mo dẹ̀ lọ wo picture ẹni yẹn, matured matured woman. Ṣe mọ̀ pé pè ló ṣẹ́ fún ọ̀tá gẹ̀ yẹn nítorí pé ó ṣe makeup? Kò ṣe pé ìsìn, ó tún fi tọjọ́ iwájú sí. Lady yẹn ní láti jáde pé kí ló dé, ó dá padà fún lórí comment section. Ó lọ sórí péjì oní péjì àǹtí táwọn wà ní nǹkan tó jẹ́ tailor, ó tún ṣe makeup artist, ó ń polówó ara ẹ̀ síta ni. Kò sí makeup tí ò lè ṣe. Ó lè dress nígbà mi kó ṣe makeup bí ohun tí lẹ́nu mẹ́ta, ó ṣe bí arúgbó. Ó lè ṣe design àwọn sójà, kó wọ kakí wọn, kámọ̀ wọn, and she's doing fine on her own. Mi ò believe pé ẹnìkan lè lọ sọ́ndà comment section yẹn kó lọ sọ orí burúkú ọ̀rọ̀ yẹn sí. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àgbàlá Gabriel ò ní jábọ̀ o. Àwa náà, ọmọ tiwa náà ò ní ṣubú lórúkọ Jésù. So kò ní jù báyìí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ìtakọ̀ máa mẹ́nu bà nìyẹn. Lọ́rọ̀ bọ̀dá Wàsíù náà, ẹ jẹ́ ká máa pò náà díẹ̀díẹ̀. Lọ́rọ̀ Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́ State, Ṣèyí Mákindé, go and do the needful. Awareness before campaign náà máa ń pè é. Ẹ̀ lé dédé máa kàn máa gbé, kẹ máa gbé àwọn èèyàn kan máa palẹ̀ èèyàn mọ́ lọ́yọ̀ọ́ State. Anything tó máa ṣe ní local government is still coming back to you. Orí ẹ ló ṣe ń padà bọ̀. Gómìnà Ṣèyí Mákindé, excellence, ẹ má bínú sá, ẹ mọ̀ pé máa mọ bá yín lábàá, mo pè é lórúkọ. Orí yín ló padà bọ̀. Local government chairman ò lè ṣe gbé ìgbésẹ̀ kan tó kù díẹ̀ káàtó kó ní aráàlú lára. Ọ̀yọ́ State ní Ṣèyí Mákindé ló ṣe. Then wọ́n á believe pé wẹ́ tó bá fún ọ ní instruction, wọn ò ní ṣe. Local government kò sí chairman kò sì lè dáṣẹ pa kó mọ̀ sọ fún gómìnà. Tẹ́ bá lọ jack meeting, ṣé kò ní sọ?
Ẹ ní sọ pé nǹkan báyìí lẹ́ ṣe tẹ́ bá lọ jack meeting, àbí irú ìpàdé wo lẹ́ ṣe ní jack meeting yín? Ìpàdé wo lẹ́ ṣe ní jack meeting yín? So ó kù díẹ̀ káàtó, aráàlú ò faramọ́. Ẹ mọ́ ní aráàlú lára, kò sẹ́ni tó mọ̀ bí ìlú ṣe rí. Lórí èló ni minimum wage kan tẹ̀ ń san lọ́yọ̀ọ́ sí, tẹ̀ ń gba 30,000, 50,000 lórí ọ̀rá pure water kan? Èló wá ń ta pure water gan tó jábọ́lẹ̀? Èló lórí ibi drum ìdọ̀tí gan tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn? So ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ má ní aráàlú lára, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. Ara ní àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹ má yẹ kó mọ bá ìkanra dé o. Ẹ má ní aráàlú lára. Gómìnà Ṣèyí Mákindé, that one is yours. Ẹ lọ ṣe, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ bá gbogbo àwọn local government sọ̀rọ̀ kọ́ mọ̀ kú ọ síta bí ọmọ ọjọ́ 8 tó rà padà máa ṣíwèé ìrántí fún ọ ní o. Èmi ò sì ní ìwò ṣe fún ọ láàbọ̀ o. Ṣèyí Mákindé, bí ò ní ìwò ṣe fún ẹ láàbọ̀, mò ń bẹ, mò ń sọ o, mò ń tẹnumọ́ o, mi ò ní ìwò ṣe fún yín láàbọ̀ o. Màá jáde fún ẹ tán ni. Ẹ má ní àwọn aráàlú lára o, káwa gan mọ́ bá ní ọ lára. Ẹ fi àwọn ọ̀yọ́ ọlọ́jà sílẹ̀ o. Wọ́n ti ń gba 30,000, 50,000 lọ́wọ́ wọn o. Ṣé ọmọ tí ìyá ẹ̀ sáré pè pé kó máa kówó bọ̀, wọ́n ti mú òun, tọmọ gan ò tí ì jẹun, tọmọ gan lọ dààmú kó tó wówó yẹn jáde. Ṣé owó ṣé wọ́n àdúrà lẹ́ gbà ní àbówó èpè? Ṣé ẹ lówó tẹ́ fi polówó lórí BCOS ní? Àwọn amúlùdùn wà ń bẹ̀ náà, gbogbo àwọn Splash FM wà ń bẹ̀ tẹ́ẹ̀tì pariwo, Lágẹ̀lú nìyẹn ń bẹ̀, Fresh FM lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ wà ń bẹ̀, Àgídìgbò ń bẹ̀ ń bẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n Muyideen. Sorry, Oríyẹmí Hamzat, ẹ̀gbọ́n Muyideen, ẹ̀gbọ́n Muyideen aláìmoore wà ń bẹ̀. Lẹ́ẹ̀ lọ síbẹ̀, kẹ́ lọ polówó ọjà, kẹ́ ẹ sọ fún wọn pé ìbá báyìí ní ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State o, ìgbà báyìí la fẹ́ bẹ̀rẹ̀, ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé, kẹ́ ẹ sọ fún gbogbo àwọn Ọ̀yọ́ ọlọ́jà. Wọ́n sì ti sọ fúnra wọn. Àwọn tí ò ní rédíò lé látẹnu àtẹnudẹ́nu náà wà bẹ́ẹ̀, àwọn yóò ti sọ. Ẹlòmíì inú ọkọ̀ ni ó wọ̀ tí ó ti máa gbọ́ táwọn dírẹ́fà, àwọn dírẹ́fà náà ẹ̀dẹ̀ sọ fáwọn dírẹ́fà yín náà. Gbogbo ẹ̀yin onímọ́tò, láyé ìgbà kan máa ń gbé basket sẹ́yìn sínú mọ́tò, kẹ́yìn náà padà máa gbé basket sínú mọ́tò ní wọ́n ṣe ń ṣe ń gbà yẹn náà. Gbogbo àwọn bọ́ọ̀sì yẹn, wọ́n máa so basket mẹ́yìn mọ́tò, tó bá jẹ́ ẹ̀kan, ó kàn náwó sí, ó bá wọn jùnú ẹ̀ tó bá wà ní ọkọ̀ ni, kò mọ́ bá jù síta ọkọ̀. Kí ló kàn nìkan rí Yọmí òun jáde fún mi? Mo jẹ́rìí ẹ̀, ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, èmi gan retí ẹ̀. I can't wait, I can't wait. Ṣé iṣẹ́ gbọ́n Muyideen ni àbò nǹkan ló gbalé fún Muyideen? Àbò nǹkan ló kọ́ ló Muyideen lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ni. Àbẹ́ ẹ̀ mọ́ gbọ́n tó sọ́ngbà tí wọ́n ní pásítọ̀ kan àti obìnrin àtẹlẹ́ àjáyọ̀ gbé mi ìdásí case ẹ̀, torí mi láìkí wọn máa fìyà jẹ obìnrin, tó ń sọ pé kí kánì má dá sí o, kí kíní kan má dá sí o. Ọ̀rọ̀ kìrìsìtẹ́nì ni mo ń mú kankan kan. Ẹ̀wọ̀n ẹ̀fẹ̀gbọ́n Muyideen lẹ́jàre. Ojú wa ni yóò ṣe, ojú wa ni yóò ṣe, bẹ́ẹ̀nìkan ń ṣe kán dúkàndù kàndú ẹ́, ojú wa ni yóò ṣe. Muyideen, bó o ní ṣó ti tà? Wọ́n láwọn ìyá wa kan wáyé ti gbá káǹtì ẹ̀ jáde. Kí ló dé táwọn arígini arìngini arìnginigini wọ́n jọ wọ́n gbé ọ jáde, wọ́n bẹ́ẹ̀ powó? Ọlọ́run o. Ọlọ́run ń ta gbọ́dọ̀ yẹn jàre gbé boro online. Wọ́n pé wọ́n ní àwọn èèyàn bí tá kúkú jókòó sílé, wọn kù sí Nàìjíríà. Bí a ti ń gbọ́ gbogbo òròyìn náà ni àwọn òkúkú sì sọ nǹkan kan. Wùmí Adéníyì, why again? Ẹgbẹ́ ẹ̀ ní why again in discipline láyé ìgbà náà ní. Ẹ ṣeun jàre. Àwọn ò tí ẹ̀rọ bìkà, àwọn ò tí ẹ̀rọ bí sẹ́nìkẹ́ni. Ọlọ́run òjò ta ọ. Muyideen ṣóòtà ṣóòtà ṣóòtà, Muyideen ṣóòtà ṣóòtà, wàátà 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 wàátà, wàá fi kọ́ bóyá máa bá wa jó wàátà. Muyideen ṣóòtà ṣóòtà ṣóòtà, wàátà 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 wàátà, wàá fi kọ́lé, wàátà, wàá fi bímọ, wàátà, wàá fi ralẹ̀, wàátà, wàá fi kọ́ ṣọ́ọ̀bù, wàátà, wàá fi rẹ̀lú òyìnbó, ṣóòtà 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 wàátà. Òun tó bá ti ń ṣèyàwó, tí ìyàwó bá ti ń gbé basket kọjá wá ní wàátà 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 wàátà, wàhálà kì í ṣèpè.
Àfi tẹ́yẹ̀ kan bá wò sùsù tó bá sọ pé kè mo tiẹ̀ fẹ́, òun fẹ́ jáde tán. Ẹ ra irinṣẹ́ fún mi, Ọlákẹ̀ṣì. Tẹ́nìkan bá sọ pé òun fẹ́ ṣe fọ́rífọ́rí, kó kàn gbé bíi 20 million lẹ́fún Muyideen, ṣùgbọ́n kó jáde síta lórí social media yẹn kó tó lè rí àdúró owó yẹn. Ah, kì í ṣe pé yẹn ò lè rí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ní ẹni tí Ọlọ́run fi rán. Irú èmi báyìí, tí n bá gbèyàn jáde pé mo fẹ́ gbowó fún èmi, èrò owó gbà wọlé, èmi èrò owó pa ẹgẹ́ kágbàlá Gabriel jáde. Kọ́lì ẹ̀ ni Ọlọ́run, kọ́lì ẹ̀ ni. Tó bá jáde báyìí, yóò pa, yóò pawó, yóò tà. Ṣùgbọ́n oye tí ṣé mo gbọ́dọ̀ fara mi wá Àgbàlá Gabriel báyìí? Kán ní pé kí n gbéyàn jáde sí, kẹ́nìkan sọ pé Ìyálájé onídàá assistant o, kí n gbé jáde síta, kí Àgbàlá Gabriel kó gbé kó jáde síta, kó gbéyàn jáde. Ẹjọ́, nítorí tọlọ́run, èmi èèpa ní tó sọ fún mi ni mo sọ yẹn, àbí mi ò ṣáà sí Nàìjíríà, mi ò sí Nàìjíríà. Tẹ bá nírọ́ ni, èmi ò bá yín jiyàn pé kì í ṣe rọ́, mi ì dẹ̀ ní kì í ṣe òtọ̀. Ohun tó sọ fún wa nìyẹn. Bọ̀ tí Àgbàlá Gabriel bá jáde síta, tó bá gbéyàn jáde síta, ó lè pa 10 million ní wákàtí tèmi fi rí 200. Kẹ́ mọ̀ pé ẹ̀bùn ni. Ṣé ẹ rí báyìí? Ẹ̀bùn ni ẹ tá a fi rán ni Ọlọ́run, ó yàtọ̀. For that I give it to him. God is really helping him. Mi ò irú ẹni báyìí, mi lè má bá aṣọ, mi lè bá aṣọ rógún, mi lè bá jowú, nítorí calling ni tọ́nà fi rán ni. Ọlọ́run bless, Ọlọ́run kún lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ pé Ọlọ́run kún lọ́wọ́, Ọlọ́run kún lọ́wọ́. It is well. So kò easy. Àwa tí ẹ fi pé kan lára àwọn Muslim, àwọn ajígini yẹn máa jáde síta ni, wọ́n máa bá gbà kán tiẹ̀ kówó yẹn lè make sense, because irú kéèyàn kan gbá àkáǹtì ẹ̀ jáde yẹn, owó yẹn ò lè pọ̀. Bàbá àlú òyìnbó leave our office o, ó ti ń padà bọ̀ o. Onítẹ̀ní bẹ́ẹ̀ ni bàbá àlú òyìnbó oní ọjọ́ ìbí ọmọ mi, onílọ́jọ́ bí ẹ má dá lóhùn. Bẹ́ẹ̀ ni, abínibí yàtọ̀ sábílítì. Wàláì, mo gbà Ọlọ́run, èmi ò báyàn ṣorogún, mi báyàn yiri ẹ̀ wò. Ògùn tó yẹ Àtinúkẹ́ mi, good evening ma. Mi ò kí ń báyàn sọ pé mo fẹ́ dàbí lágbájá. Mo máa ń gbàdúrà ní pé Olúwa ràn mí lọ́wọ́ o, kó gbé mi náà sókè. Mi ní gbàdúrà pé kí lágbájá jábọ́. Màá ní Olúwa, bí lágbájá ṣe náà, bó ṣe fún lágbájá náà ní grace, ṣàánú èmi náà, fàánú náà bèmí náà rìnrìn àjò. Ọlọ́run máa ń rànyàn síyàn ni. Torí ẹ̀ mo ṣe gbàdúrà ṣẹ́ni tẹ́ bá mọ̀lẹ́ tó ṣe ń ká mi lára tí mi ṣe gbàdúrà, tí mo ṣe máa ń gbàdúrà pé kọ́lọ̀ má jẹ́ kí Àgbàlá Gabriel jábọ́, tọ́lọ̀ òdẹ̀ ní jẹ́ ká jábọ́, ni pé a lot of people are really gaining from him. God is using that young man to save souls, to save lives. Ìdí nìyẹn tó yẹ pé àwọn tí Ọlọ́run ń tara tó ń lò látọwọ́ ẹ̀, tó ń ṣe dáadáa fún yẹn, ah, àwọn náà má ní gbàgbé ló máa jẹ́nu ayé wọn. Ẹ wò mí, gbogbo ò di dandan kan mo rí nínú Bíbélì gan, àwọn tí Ọlọ́run gan tó tí wọ́n ní Ọlọ́run gan fún talent, ṣé gbogbo wọn ló lo talent yẹn ni? Àwọn tọ́lọ́run ṣoore fún, nígbà tí Jésù ṣoore fáwọn èèyàn tó lajú afọ́jú, tó jí gbogbo, tó ṣí mú gbogbo wọn lára dá, mélòó ló wá dúpẹ́ nu wọn nínú àwọn 10 yẹn? So tó o bá ṣe fẹ́nìkan, bí ò bá mọ̀, ẹlòmíì á mọ̀. So pé Muyideen mọ̀ kò míì pé pásítọ̀ pé Muyideen ò mọ oore, kò míì pé ẹlòmíì ò ní mọ oore. Mo sọ pé Pastor Gabriel must continue láti máa ṣe nǹkan tí Ọlọ́run ní kó máa ṣe, kó má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó wọnú ọkàn ẹ̀. Má comment láti bá ayé èèyàn jẹ́, torí máa bounce back. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, tá à ń ṣe yìí, àṣepamọ́ ni o, kò sá ṣe gbé. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ló máa di lọ́la. So you have to be very careful. Ẹ má bàa yẹn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ máa dórí show ẹlòmíì, ẹlòmíì jẹ́ content creator, oúnjọ oúnjọ, ẹ wà bọ́ síbẹ̀, wọ́n á ní ìgbésí ayé ẹ. Ẹlòmíì àti pé wọ́n á ní ṣé ọmọ gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ̀. Ok, àwọn ọkọ àtìyàwó kan náà wà, wọ́n máa ń ṣe comedy, bóyá bàbá anointed àbí anointing àti màmá anointing àbí nǹkan, bóyá Germany wọ́n wà àbí kí ni omi country tó wà, tó máa ń ṣe mọ́mí Olúwagbémiga Fúnláyọ̀, tó máa ń ṣe content báyìí. Ṣe ọ̀pẹ́ nìkan ó lọ sí orí péjì wọn, Ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ok, woman yẹn ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ mi o, ó ṣàwà ń jó, ó ń jó, ó ń jó. Ọkọ ẹ̀ náà wà lẹ́yìn ọkọ ẹ̀. Lẹ́nìkan wá sọ pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ kíní kan ló bẹ̀rẹ̀ sí ṣépè, wọn ò lójú tì ẹ, kíní kan nǹkan, ọmọ ò gbọ́dọ̀ bá rú ilé mọ́ yín lára ẹ, kíní kan nǹkan. Ṣé France á da fún yín? France kẹ́ ti mọ̀ pé mo máa ń wò wọ́n mi nǹkan níbi tó wà, mo ṣàkóso wọn sí Nàìjíríà, France ló wà. Tẹ bá ní comment burúkú tí ẹnìkan lọ kọ sórí péjì ọkọ àti ìyàwó, mo wá rẹ́rìn. If you know how much they are making in Nigeria, in France, lórí content yẹn, ò ní sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ rọ̀ yín, èyí tẹ́ bá mọ̀ ṣẹ́ni ọkọ àtìyàwó mi wà Naija tẹ́ ẹ funny. Ìwọ gan tó bá mọ̀ pé wẹ̀ o ní talent, kò lè máa ṣe content. Ẹ àǹtí Bọ́sẹ̀ GMK, àwọn gan, èmi àti wọ́n jọ sọ̀rọ̀ ní ṣé last week ní àbí during the week? Okay, today is Sunday, àti wà ní another week báyìí. A jọ sọ̀rọ̀ ní last week tí wọ́n sọ fún mi pé wọ́n ti, excuse me, pé wọ́n ní monetize Naija. Ẹ lọ jókòó, ẹ lọ ṣe content. Ìtẹ́ fi ń ṣe rádaràda, tẹ́ ń tọrọ owó ní tẹ́lómi àmà tọrọ owó lórí social media, ìtẹ́ fi ń ṣe kinní kan, I never chop. Ẹlòmíà send message sí, "Please, I'm need of 1,000 naira, I'm hungry." Ṣùgbọ́n tó bá lọ síbi page tí wọ́n ti ń ṣe content, tí wọ́n ti ń pa owó, wà á débẹ̀, wà á lọ ṣépè fún wọn. Sórí pẹ́ẹ́lí ẹni yẹn gan, ó yẹ kó ronú ẹ̀ pè wàdà. Ẹ lọ open page. Bóyá nǹkan tá a máa ṣe gan ni lórí page yìí, a máa wá, a máa open page. Page yẹn, tá a bá ti open ẹ̀, ká sọ pé káwọn èèyàn máa follow ẹ̀. Tó bá ti grow, ká máa fún àwọn èèyàn wa tó jẹ́ àwọn èèyàn wa ní courtroom. We are going to open a page, ká sọ fún àwọn èèyàn pé ẹ jẹ́ ká fi ṣiṣẹ́ ṣe. Tá a bá ti open the page, ká sọ pé page tá à ń sọ yìí o, a máa gba list àwọn tó bá ní page. Tá a bá ti create ẹ̀, a máa fún wọn, a máa fún wọn, wá lọ máa grow ẹ̀. Tẹ́ ẹ bá ṣe content fúnra ara yín, bó ṣe common $500 ló bá pa ní Nàìjíríà, tó bá lọ ṣe ẹ, tó bá wọnú account ẹ, tó bá lọ ṣe, wàá ṣáà ní ó kéré jù wá ní ₦750,000 lọ́wọ́. Ṣé o lè ná tán lóṣù kan? Àwọn tó wà ń bẹ, ọkọ àtìyàwó tó ń ṣe content lójoojúmọ́, tí wọn ò níṣẹ́ míì ju pé kọ́ máa ṣe gbogbo wọ́n gbẹ́ bà síwájú, wọn á parí ẹ̀, wọ́n á jẹun. Òòrùn oúnjẹ tí wọ́n ń jẹ, oúnjẹ tí wọ́n ń jẹ yẹn, bó ṣe wà delicious yẹn, èyí tẹ̀ ń bú màmá àná tẹ̀ àti bàbá àná tẹ̀, bí bàbá àná tẹ̀, bàbá tẹ̀ ń bú wọn yẹn, oúnjẹ tí wọ́n ń jẹ tó fi ṣe content yẹn, ṣé ẹ ìwọ gan tó lọ bú wọn yẹn, ṣé orí jẹ nínú ilé ẹ̀? Ibẹ̀ yẹn ló yẹ kó ti ronú pìwàdà, ló yẹ kó ti ronú. Àwọn tó jẹ́ pé wàá rí wọn tó yàwó yẹn bá máa sí ọ̀gbọ̀nọ̀, bó ṣe máa wá ṣàkí abọ́ọ̀dì ẹran oríṣiríṣi tó máa wá síbẹ̀ ni wọ́n fi ń ṣe content, tí bàbá tó ń ah, ọmọ náà Rosemary ọ̀rẹ́ mi ṣó wa, wọ́n ṣe wọ́n máa jẹun. Bàbá àná ya, remove your hand, wọ́n máa jẹ, wọ́n á jẹ oúnjẹ yẹn, wọ́n á jẹ ẹran yẹn. Ṣé wọ́n làwọn tọrọ ẹ̀ ni? Wọ́n làwọn yà, ṣé wọ́n lè bí ń pa wọn ni? They are making their money. Ìwà bọ́ síbẹ̀, wàá máa ṣépè fún wọn. Kí ló dé tó lọ ṣépè fún wọn? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀ wípé tí àwọn ọmọ wọn bá rí fídíò yẹn lọ́jọ́ iwájú, ó dẹ̀ fi wọ́n lẹ̀ pẹ̀lú ọjọ́ iwájú tiwọn? They are making their money. Sórí tí ìyàwó bá ń ṣe, tí ìyàwó bá jẹ́ content creator, they sabi cook very well. Bẹ́ẹ̀ ni ọmọ mi Ọlájọkẹ́ ṣe ní tí ìyàwó bá jẹ́ content creator, tí ọkọ bá lè join ẹ̀, ọkọ ti di pé kíní yẹn wà lucrative ni, ọkọ rí pé ó flourish ni, because kò sí ọkọ náà tóun náà tí òun náà fẹ́ obìnrin tó máa assist òun nínú ilé tó lè bá gbé bùkátà. So definitely, tí ọkọ bá rí pé ìyàwó òun make owó, àti pé dájú ẹ jẹ́ ká jọ ṣe fídíò, ọkọ ẹ máa join ẹ. Ẹ bá wàá bu, kò ní mind. Àwọn ọkọ àtìyàwó kan náà, àgbàlagbà kan náà wà táwọn náà máa ń pààyàn lẹ́rìn báyìí, tí wọ́n máa ṣe ọkọ àtìyàwó báyìí, àwọn náà bú wọn, wọ́n máa ń wà kó tí wọn báyìí. Ìyá yẹn lè máa jó pàǹgàǹgà kí ọkọ lọ gbé kó gbé kinní kúrò níwájú ẹ̀. Ìkan wọ́n ṣe kan recently, ọkọ ìyàwó sápamọ́ sí ẹ̀yìn ilẹ̀kùn, ọkọ ẹ̀ wá jáde, ọkọ ẹ̀ wá wọlé, ó wá ní pé òun ò ṣọ́ọ̀kì, ó wá ṣe kì í jà sọkọ. Ọkọ wá ní, ó ní ó wá bẹ̀rẹ̀ sí sunkún pé màmá àgbàlagbà òun mature woman ni o, pé ọkọ òun pé kò bẹ̀rù, kò tagìrì bó ṣe ó yẹ kó wà shock gbọ́n mi. Ọkọ wa ní kó má bínú. Ọkọ bá jáde padà, ó bá sápamọ́ sẹ́yìn ilẹ̀kùn padà. Bọ́kọ ẹ ṣe jáde, bọ́kọ ẹ ṣe ọkọ bá ṣe inú ẹ̀ wá dùn pé òun ṣẹ̀rù bọ́kọ. Content ni, they are making their money. Ìwọ wà bí olóń ṣépè fún wọn, ìwọ wà bí olóń sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú wọn. Ẹ̀kọ́ra òbídìá òun àti bàbá ẹ̀ jọ ṣe content gbọ̀ngàngàngọ̀. Ìwọ lọ síbẹ̀, òun lọ ṣépè fún bàbá yẹn, òun ṣépè fọ́mọ, òun ṣépè fún wọn, and they are making their money. Oye tọmọ yẹn ń san nílé tó ń gbé, ilé tó rà yẹn gan, ọ̀nà bíi bá bíi $5,000 or $7,000 wọ́n máa san lówó mortgage lóṣooṣù. Kó o calculate ẹ̀ tó wọ Nàìjíríà tó o ní lọ́wọ́, èèyàn make owó ẹ̀. So ìwọ gan tó wà ní Nàìjíríà, Tó o bá lè ronú ẹ, gbogbo àwọn boys, Pella, you know Pella is making his money. Lady tó ń ṣe hair yẹn, you know she's making her money. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀. Bọ̀dá Ṣangi pẹ̀lú gbogbo content tó ń ṣe, brain jotter, àbí ṣé kò máa make owó ẹ̀? They are all making their money. Wọn ò jókòó sójú kan, wọ́n wà creative ẹ̀. Àwọn orílabí nǹkan kan àbí owó orílabí mà tí wọ́n sọ pé orílabí wípé gbogbo àtìgbà tí ẹlẹ́ classic àbí kí ló ń jẹ́ classic àbí tó ti ṣèyàwó, gbogbo ìgbà tó ń parọ́ fún yín, àwọn fẹ́ra wọn, àwọn kára wọn, wọ́n fi ń create, wọ́n fi wá make owó ni. Ẹnìkan tiẹ̀ pè mí lọ́jọ́ pé alájẹ ẹnì bá wọn dá sí ni tẹ́ni yẹn bá gbọ́, mo sọ fẹ́ni yẹn pé mo ní ẹ gbàgbé ẹ̀, mo ní wọ́n create, mo ní content creator làwọn people yẹn, mo ní content ní gbogbo ẹ̀, mo sì bẹ́ẹ̀ nìkan ló ń ya gbogbo ẹ̀ yẹn. Mo ní wọ́n they are making their money. At the end of the day, ẹ̀yìn náà padà rí pé kankan ò dà wọ́n pọ̀. Ní ìsìn classic àbí kí ló ń jẹ́, wọ́n ti tún padà tún ṣe content padà. They are making their money, they are living fine. Ìwọ ń bọ́ síbẹ̀, òun ṣépè, òun bá yé ọ̀tá wọn jẹ́, òun ṣépè, òun fẹ́ bá yé wọn jẹ́, ó bímọ títí ẹ. Leave them, let them make their money. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe yahoo, tí wọ́n ti máa ṣí ara sílẹ̀ kan, àwọn kan ló ṣe tòótó free o, tòótó free, come and buy, come and buy, 080242424242424241419, ó yá o, tòótó free o. Àwọn kan ló ṣe, ìyá kan ló bí wọn, bàbá kan ló bí wọn. Àwọn ọmọ yẹn ò ṣe, wọ́n lu ọpọlọ wọn ni, wọn ò lọ gbébọn, wọn ò jalè, wọn ò ṣe yahoo, wọn ò gbọ́mọ lọ́mọ kan fi ṣẹ́ṣó, and they are making their money. Wàá máa ṣépè fún wọn káàkiri. Ẹ jẹ́ káwọn youth wa náà kan lọ lórí gbogbo àwọn boys tó wẹ́. Ìgbà kan wà tẹ bá dórí TikTok báyìí, jẹ́ pé wọ́n jókòó pa síbẹ̀ ni àwọn sàló àbí kí ló ń jẹ́, bóyá sàló àbí sàbò, they are all making their money. Wọn ò máa ṣe ritual, wọn ò máa ṣe anything, wọn ò dẹ̀ pààyàn, wọn ò jalè. Bẹ́ẹ̀ ni ọkọ àti ìyàwó gbogbo ló ń ṣe é sìn, because wọ́n rí i pé táwọn bá ṣe, tẹ́ ẹ bá ti bẹ̀ sí wò, tẹ́ ẹ wò, tẹ́ ẹ ṣe, ẹ tẹ́ ṣe gbogbo ẹ̀, ara máa tù wọ́n. Bẹ́ẹ̀ ló ní nǹkan bá wà Nàìjíríà gan lónìí, kó mọ́ pa $1,000, kó má pa one five, àní kó pa $300 lásán, mú un lọ, kó lọ ṣẹ́ $300 yẹn, ṣé o lè fi jẹun tán? Lọ ṣẹ́ three, kó jẹ́ pé $300 gan ló pa ní Nàìjíríà. Tó bá ṣèlú $300 yẹn, tó bá lóun fẹ́ lọ ṣẹ́, ó kéré jù wá pa 450, ó kéré jù. Òrówó gbà rárá, wọ́n yọ gbogbo commission wọn, wọ́n cheat ẹ, wàá sì gba 450,000. Èèyàn mélòó ló ń gba 450,000 lóṣù? Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin máa ṣépè fáwọn tó bá ti ń ṣe content o. Ẹ fi wọ́n lẹ̀, máa wà kápásì ní ìtẹ́ bá lè rẹ́rìn sí, ẹ rẹ́rìn sí. Ìtẹ́ bá mọ̀ pé ẹ lè rẹ́rìn sí, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ fà etí ò bá tí ì ṣe dáadáa tó ṣàǹgbé. Ẹ wò ya, ṣé ìyá Yusuf àbí kí ni ń jẹ́, òun náà kúkú ń gbìyànjú. Ẹ lady náà tó máa ń ṣe president, kí ló máa ń jẹ́ ń tiẹ̀, tó máa ń ṣe content ẹ, ìyá kí ló ń jẹ́ o, tó náà fọ́nì báyìí, tó máa ń fa àlà sójú báyìí, òun náà mo kò sí kí mọ̀ wo tiẹ̀ náà. Ìbàdàn báyìí, kíní kan Ìbàdàn àbí nǹkan, bóyá àgbàdo lẹ́nu ọjọ́ mẹ́ta ló lọ sun àgbàdo tí ó mọ̀ pé ah, bàbá kíní kan ẹ, ìyẹn náà try. They are all trying, they are all making their money. Why they dey disturb ayé wọn tẹ́ máa sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú sí wọn? Ẹ jẹ́ lọ ronú, kẹ́yìn náà lọ sí Facebook page, kẹ́yìn náà wá nǹkan kan ṣe. Mo ti sọ fún yín, ẹ lọ wá nǹkan kan ṣe. Ìyá sàyí, ìyá kò fún Ìbàdàn, á dà fún yín. Ìyá ah, kò fún Ìbàdàn ní mọ́mí tolúwa ní tí á dà fún yín. Ìyá Sàyídì, mo mà láìkè òun náà, kò fún Ìbàdàn, òun náà máa ń pa mí rẹ́rìn. Gbogbo àwọn people yẹn náà, tí bá ti rí pé mo nǹkan bóyá mi ò tiẹ̀ ẹ mi ò sí ńlá ìbàbí kan, ìgbà mi máa ń wà ẹ lè rí mi ní orí show kankan. Mo kàn máa lọ sọ́dọ̀ àwọn people yẹn, Louis máa ti ń gbé wá torí mo ti follow wọn. Á gbé wá, máa wò, máa wà ní tá à ń wá. Tí bá ti rẹ́rìn rẹ́rìn, máa kúrò ńbẹ̀, máa bọ́ sọ́dọ̀ ẹ̀ Kòfó Ìbàdàn, máa wò wò wò, máa rẹ́rìn rẹ́rìn, máa kúrò ńbẹ̀. Mo ṣe kúrò lọ́dọ̀ Kòfó Ìbàdàn, mo ti dé ọ̀dọ̀ bàbá Sádíkù àti ìyá Sádíkù, mo ti rẹ́rìn rẹ́rìn, mo ti kúrò ńbẹ̀, mo ti kúrò lórí Facebook. Mo bá rí pé mo busy, pé mo ní little time. There are things, just laugh. Wọ́n ṣe, wọ́n fẹ́ fi máa múnú wa dùn, wọ́n fẹ́ fi máa kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ fi máa pa wá lẹ́rìn-ín. A ní láti lọ máa ṣépè fún wọn. Kí ló dé? Ah, ayé wa nítumọ̀, ayé àwọn wa nítumọ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká rọra ṣe. Kò ní jù báyìí lọ lónìí o. Thank you so much, everyone.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.